Ṣe ìdí pàtàkì tí a fi jáde lẹ́yìn láti wá ṣe ìwọ́de ní láti sọ fún Inspector General of Police pé kí wọ́n bá wa gbé Commissioner of Police ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Wata, kí wọ́n bá wa gbé wọn kúrò, nítorí pé wọ́n ti rólé apá kan, àárín pé wọ́n rólé apá kan, wọ́n ní àwọn sí. Wá yìnbọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí wọ́n yìnbọn tán, àti ìpè pé wọ́n ti arrest anybody láti gbé wọn lọ ilé ẹjọ́. Láwọn fi àkókò ìsẹ́n pé tí gbogbo orúfẹ́ nǹkan báyìí bá ń tẹ̀síwájú, ẹ̀rù á máa bá àwọn olùdìbò láti wá jáde láti wá dìbò. A sì fẹ́ kí wọ́n ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. La fi ń sọ fún wọn pé kí gbogbo la fi ń sọ fún IG kí wọ́n bá wa gbé wọn kúrò, kí wọ́n gbé wọn lọ sí ìlú míì, wọ́n sì bá wa yan ẹni tó máa lè ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́, láti má ròyìn apá kan dákan sí. Olóṣèlú kí olóṣèlú tó bá ti hùwà bàjẹ́, kí ipa òfin kó tó wọn, wọ́n sì gbé wọn, wọ́n gbé wọn kúrò nílẹ̀ láàrin èmi sígbà tí a máa ṣe ètò ìdìbò ìpínlẹ̀.
Go back.